Olúwo tó máa lé mi dànù, wọ́n lé mi dànù bí ọmọdé ni. Àtìgbà yẹn ni mo ti ń mọ̀ wọn ara mi pé ah, ẹ̀yin lẹ́ni kí tún lọ, tí bá tún lọ kí Olúwo lẹ́yìn tó bá tún ṣe bó ṣe wù ú. Ṣùgbọ́n àgbà máa ń gbà náà ni. Ọmọdé ni mo fi wà lórí ìtẹ́ àgbàlagbà. Olúwo, mo kí yín o, torí.
Pékélé pékélé, tarúgbó jẹ gbèsè, ta ni ó san? Ta ni ó san? Ẹ́ àbí fídíò tó gbọ́ tó bá jẹ́ pé ọ̀kan ló sọ tí òun ṣe pé ọ̀rọ̀ yìí jáde látẹnu bàbá Ọ̀ọ̀ni, wọ́n á dìnnà yẹn o. Ṣé ìwọ̀nba nǹkan tí kábíyèsí Ọ̀jájá the second tí wọ́n sọ ń bì, ṣé kò ti tú àwọn àṣírí oríṣiríṣi nǹkan tí ó wà nókùnkùn lọ́dọ̀ ìwọ àtẹ̀mí báyìí láàrin Tẹlúwọ̀n Olúwo àti Ọ̀ọ̀nìrìṣà? Ṣebí wọ́n ní descendant Odùduwà jọ ni wọ́n. Kí ló dé tán wá ń gbógun tira wọn, tira wọn, tira wọn? Wọ́n máa ń gbógun tira wọn bọ̀, ṣùgbọ́n dèmi ò rò wípé Ọ̀ọ̀nìrìṣà ń gbógun ti Olúwo. Olúwo ni ẹni ibi. Kí ni mo tiẹ̀ sọ? Ọ̀rọ̀ pé wàlẹ́ ọ̀rọ̀ Yorùbá padà pé ọmọ àlè ó padà yàtọ̀ sọ́mọ àtìrò. Bíbélì gan gba nídìí, ó ní, "By their fruit ye shall know them." Nínú nǹkan tí kábíyèsí Ọ̀jájá sọ báyìí sìn wípé Olúwo ṣe fáwọn, ta ló ọmọ àlè? Ta ló ń wùwà ọmọ àlè láàrin àwọn méjèèjì? Ta ló wùwà ọmọ kọ́? Àti wípé gan àìmọye ọmọ àlè tó ń wùwà ọmọ kan nígbà míì. Ah, Olúwo, ó ṣe yìí tán, ó ṣe yìí tán. Ọ̀tẹ̀ rèé o. Tá a bá sọ fún yín ẹ̀ ní gbọ́. Bàbá Aláàfin, bàbá Adéyẹmí Aláàfin tó wàjà, ẹ pẹ̀lẹ́, ọ̀run yín o. Akékékéké, awíwíwí, afọ̀fọ̀fọ̀ ńgbà tẹ́ wà láyé, ẹ fi wágún lágídí. Àfìgbà tẹ́ ṣọ̀tẹ̀ títí di last minute, gbogbo tó yẹ kẹ́ ṣe, kẹ́ tún ṣe gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run fi yín sí, ẹ̀kọ́ ẹ̀ ṣe. Ọ̀tẹ̀ yìí lẹ ṣe títí lọ sọ́run alákejì o. Awíwí wọn níṣe là ń rí yín fín wà. Níbo ni mo tún gbọ́rọ̀ lọ? Bọ́tí ibi ní nìyẹn. Mo kíwa kíwa kíwa, mo kíwa o. Gbogbo ibikíbi tó bá ti ń gbọ́ mi, tó ti ń wò mí, mo kí ẹ sídìí ìyá, bẹ́ẹ̀ ni mo kí yín sídìí bàbá. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé kòkòkò ni mò ń jẹ́. Tó ẹ̀yin ìran mi, ọ̀rọ̀ ńlá rèé, ọ̀rọ̀ ńlá rèé, ẹ gbà mí. Ṣé mo wí pé gbàrà tí kábíyèsí Ọ̀ọ̀ni tí wọ́n jẹ báyìí, wọ́n lọ ń kí gbogbo àwọn lọ́balọ́ba, ládéládé kankan. Mo sì mọ̀ mo ìrántí, àbí wọ́n ti gbàgbé wípé kábíyèsí Ọ̀jájá Ọ̀ọ̀nìrìṣà, wọ́n gbéra ó di hì lọ́yọ̀ọ́ Ọ̀yọ́lé, wọ́n lọ kí late Aláàfin ọba Adéyẹmí. Kọ́ má lọ kí wọn mọ́ nísìn torí bàbá Adéyẹmí ti wàjà. A sì ń gbọ́ fìrìfìrì wípé Gbàdàmọ́sí Àìbùkí, ọmọ Sultan tó grow lọ́ndà Sultan, wọ́n lóun ní ẹ̀yàn Ọ̀yọ́ tó padà agree pé fẹ́ fi jọba. Ìyẹn kọ́ ni mo bá wá, ẹ̀yin lẹ́mọ̀. Mo kàn mọ̀ pé tó bá ti tẹ, tó bá ti fi jọba torí mọ́tò àti ilé tẹ gbà, ẹ̀yin ìran ọmọ Ọ̀yọ́ ẹsẹ̀ tẹjọ́ mo yìí, ẹ sọ báyìí báyìí o, North ni ó mọ̀jọba yẹn lọ títí láéláé. Nǹkan ti ṣe yín, ọ̀tẹ̀ ó máa bá ti yín jẹ́. Ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́. Bàbá Ọ̀ọ̀ni lọ kí bàbá Adéyẹmí Aláàfin, late Aláàfin, títí tí bàbá Aláàfin tó fi wàjà. Ǹjẹ́ bàbá Aláàfin return visit yẹn padà fún Ọ̀ọ̀ni? Wọ́n sì ní ọmọ Odùduwà, descendant Odùduwà kan náà jọ jẹ́. Kómìdè kómi, ohun tó bá wùn kó máa ṣẹlẹ̀, nǹkan tó bá mú bàbá Ọ̀ọ̀ni tán gbéra tán lọ kí wọn, èmi ò rí nǹkan tó bá dín bẹ́ẹ̀ tí wọ́n lè mójú kúrò. Nígbà tí ó ṣe pé para yín lọ́mọ jẹ, ṣé nǹkan míì wà bẹ́ẹ̀ ni? Bèlè tàṣe ẹ̀ lè jẹjẹ iye ìsórí sí orí ìlú kan náà, oníkálukú ní ìlú tiẹ̀ tó jẹ oyè lé lórí. Kí ni wèrè gan-an? Kàkà tí bàbá Aláàfin, late Aláàfin, máa fi padà lọ return visit yẹn fún bàbá Ọ̀jájá, ibo ló mọ̀ tán lọ? Kí lè máa mọ̀ pé ẹ fọkàn bá gbogbo bí ìrìnàjò ṣe ń lọ ní online, kò ṣe pé ẹ kàn ń gbọ́ fídíò, ẹ kàn ń gbàgbé. Ẹ má jà waste time àti lórí live streaming. Ọ̀dọ̀ Olúwo ni bàbá Aláàfin lọ. Bí bàbá Aláàfin bá lọ kí Olúwo, Olúwo á wá kí Aláàfin ní Ọ̀yọ́ ń bẹ̀. Wọ́n á jọ máa pọ̀ síra wọn lẹ́nu. Ta ló mọ nǹkan tí late Aláàfin tó ti àwọn ọ̀rọ̀ òfò àtàdánù àti strí òfò àti nǹkan burúkú tí late Aláàfin of Ọ̀yọ́ ọba Adéyẹmí tó ti gbìn sí inú Olúwo concerning Ọ̀ọ̀ni? Because tó bá rí gbogbo bí Ọ̀ọ̀ni ṣe, Olúwo ṣe bọ́ síta lẹ́yìn mẹ́sàn-án mẹ́wàá ipe òun òun o tó ń kó fún Àwọn oníṣẹ̀ṣe, òun ò tiẹ̀ fẹ́ rí eléégún, òun ò tiẹ̀ fẹ́ gbọ́, òun tiẹ̀ detest ní, òun ò tiẹ̀ fẹ́ mọ̀, òun ò tiẹ̀ fẹ́ ṣe. Àwẹ̀ pé rándanrandan lẹ̀, kí ló ta ló ń alẹ̀ mọ́, ta ló ń bá wí, ò fẹ́ kúrú, ò fẹ́ ga lórí ilẹ̀ bàbá ta ni, lórí ilẹ̀ bàbá tiwa. Àbọ̀ tí ìgbọ́ ni Olúwo Abdulrasheed Akànbí, wọ́n ní tó bá mọ̀ wípé ilẹ̀ Yorùbá ní ẹ lára, gbádé wá sílẹ̀, kó gba Bauchi lọ, lọ sí lọ bá Sultan ní Sokoto. Wò ó, tó bá wá fẹ́ ìbọn gegele ká lè mọ̀ wípé ó gùn ẹ́ gan ni, ó ṣe kúkú múlé lọ sí Saudi. Filẹ̀ Yorùbá lẹ̀ lọ́rùn, yé dà wá láàmú, fi wá lẹ̀. We love our land like that. We love our race. We love our culture. Ìbálùwẹ̀ ò lè dòdò, kò sí nǹkan tí ìwọ Tẹ̀lú Abdulrasheed Olúwo ó lè dá nǹkan kan nílẹ̀ Yorùbá. Sórí gbogbo eléyìí tó kàn ṣe, ó kàn ń jọra ẹ̀ mọ́lẹ̀. You are wasting your energy. Ìwọ rò wípé àwọn ọmọ ọkọ original ilẹ̀ Yorùbá a máa gbà fún madness ẹ? Àwọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí gan ti yẹra fún ẹ, wọ́n ń bojú ẹ jẹ́ ojoojúmọ́. Tẹ́ ẹ bá wá wò nílẹ̀ Yorùbá nísìn, ẹ̀yin ọmọ ìran mi, ẹ jẹ́ sòtítọ́. Òtítọ́ ló máa mú wa délẹ̀ lérí wa, òun ló máa gbé wa yege. Ta ni ọba tó lè tọ́ka sí ní àsìkò yìí? Wo gbogbo ọba pátá, láti A list ọba títí dé Z list, títí dé àwọn baálẹ̀. Ọba wo lórí tó ń ṣe ẹ̀sìn, tó ń ṣe ẹlẹ́yà bíi ti Olúwo? Lójoojúmọ́ ẹ̀sìn Awórò, ojúmọ́ kan ẹ̀sìn kan, ojúmọ́ kan. Ṣé bẹ́ẹ̀ lolúwo rèéyàn tó èèyàn gidi, olóríire, òríjínà ọmọkọ ilẹ̀ Yorùbá tó lè bá sòtítọ́? Ṣé bẹ́ẹ̀ ni ò léèyàn rẹ tí ò láṣọ rẹ lórí ìkọ́? Olúwo, ojú gbà mí tì fún ẹ. Kì í ṣe oníṣẹ̀ṣe nìkan ló kigi bọ̀ ẹ́ lójú, mùsùlùmí kigi bọ̀ ẹ́ lójú, ẹ̀sìn gan wọn ló ti bẹ̀sẹ̀ wọn jẹ́, ìwọ ló kó rádaràda wá bẹ́sìn. Kìrìsìtẹ́nì kigi bọ̀ ẹ́ lójú, gbogbo everybody wọ́n rí i pé ó wà òkè. Abẹ́yìn ò máa gbọ́ nǹkan tí bàbá Ọ̀ní sọ ni. Bàbá Ọ̀ní láwọn gbéra wọn lọ kí Olúwo. Ta ni Olúwo tí bàbá Ọ̀ní lọ ń kí gan ní pálásì, tí ò bá jẹ́ pé ayé tó dòde àdá kọ́lọ́ máa ṣàánú wa? Ṣebí Olúwo ló yẹ kó wá kí Ọ̀ọ̀ni gẹ́gẹ́ bí ipò, ṣùgbọ́n Ọ̀ọ̀ni wọ́n tún rẹra wọn lẹ̀, àwọn wá lọ kí wọn, wọ́n wá ní Olúwo lé wọn kúrò nínú pálásì bí ajá. Ojú gbà mí tì. Ojú gbà mí tì fún ẹ. Mò ń bọ̀, ní tí dé.
Ọbẹ̀ yìí o, gbogbo Yorùbá pátá àti gbogbo ẹni tí ń jẹ́ Odùduwà pátá ni mo bẹ̀. Mo bẹ̀ Ọọ̀ni of Ifẹ̀ lérí ọ̀rọ̀ tí bàbá kan sọ lánàá, tó ní Ọọ̀ni of Ifẹ̀ go tó ọba wa Àáfàá Rasídì ọba Àwó, tó ní Ọọ̀ni of Ifẹ̀ tó. Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Mo bẹ̀ ládéládé, mo bẹ̀ lóyè lóyè, gbogbo yín pátápátá ni mo bẹ̀. Mo bẹ̀ gbogbo yín, ìdọ̀bálẹ̀ ni mo wà yìí. Ẹ má bínú o. Wọ́n ti hàn tún fún Àáfàá Rasídì ọba ìlú wa lu ìwé, wọ́n ti hàn tún fún bàbá mo ní o. Ẹ má bínú o. Àmọ́ tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé aláta ń ṣẹgbẹ́ o, ẹlẹ́rọ ń ṣẹgbẹ́, wọn ò ní jẹ́ kí ẹgbẹ́ àwọn dàrú o. Ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, mo mọ̀ bẹ̀ yín. Ọọ̀ni of Ifẹ̀, mo bẹ̀ yín. Ọba Oǹdó, mo bẹ̀ yín. Ọba Èkìtì, mo bẹ̀ yín. Ọba Àkìrun, mo bẹ̀ yín. Ọba Ẹdẹ, mo bẹ̀ yín. Ọba Àkìrè, mo bẹ̀ yín. Ọba Ẹ̀pẹ́, mo bẹ̀ yín. Ọba Ìjẹ̀bú, mo bẹ̀ yín. Ọba Ẹ̀gbá, mo bẹ̀ yín. Ọba gbogbo Èkó pátápátá, mo bẹ̀ yín. Ọba Àbàdàn, mo bẹ̀ yín. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá, mo mọ̀ bẹ̀ yín. Mo mọ̀ bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ jásìkò yọ jẹ́ pé lórí Ìwó laburú ó ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Láyé àwọn bàbá wa tí wọ́n gbà wọn kìíní láyè, wọ́n ti fẹ́ gbàsìkò mọ́ wa lọ́wọ́, wọ́n ti fẹ́ gbàyè mọ́ wa lọ́wọ́. Ẹ wo iye ọdún bó ṣe jìnnà tó, ẹ wo ọdún bó ṣe jìnnà tó, tá a wá ṣẹ̀ṣẹ̀ wá ń jìjà ní ìsìn. Ìjà tá ń jà ní ìsìn, agbára wọ̀ fẹ́ ká mọ́ pé kí wọ́n mọ́ pàṣẹ ṣe wa run. Ẹkún tí mo sun yẹn, ẹkún ìgbà tó jẹ́ sí pé láàrin 400 years ìsìn, àwọn àrọ́mọdọ́mọ wọn máa gbé wa ṣépè ní. Ṣebẹ́ yìí lọ́balọ́ba bẹ́ẹ̀ náà láṣẹ, ṣebẹ́ yẹn lọ́balọ́ba ẹ lágbára, kí ló dé tẹ̀ wá lè pàṣẹ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣàtúnṣe kínní yìí? Ọba ìlú tàwa wá tí á ń wé láwà ní lójú ẹ̀mí yín. Ọba ìlú wa ń bí ó ń wé láwà ní, ó ń wé láwà ní lójú ẹ̀mí yín. Ẹ sì ń wòran, ẹ sì ń wòran. Básìkò yí báyìí rí báyìí tẹ́ ẹ báyìí gbà bẹ́ẹ̀, àìmọye lọ́balọ́ba nílẹ̀ Yorùbá tó jẹ́ pé gbogbo wọn wọn ò ní dádé mọ́. Tí wọn bá wá dádé mẹ́wàá, máa sọ pé ìlú wo ló ti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ ìlú wọ́n bàjẹ́. Ẹjọ́ mọ́ bẹ̀ yín, gbogbo ọba mọ́ bẹ̀ yín, mọ́ bẹ̀ yín, èmi bó tó mọ́ bẹ̀ yín.
Ṣé ti rí? Kó o lè mọ̀ pé kì í ṣe gbogbo ọmọ Ìwó ló support rádaràda tí Olúwo ń ṣe. Ṣe bóun lórí torí odidi gédé Ọlọ́run tó ń bẹ bàbá Ọ̀ọ̀ni wípé kí wọ́n fọwọ́ wọ́nú. Bàbá Ọ̀ọ̀ni, ẹ fọwọ́ wọ́nú, ẹ má lọ sọ́dọ̀ ẹ̀ mọ́. Kábíyèsí ìdẹ́wà náìsì o. Àgbà ló rárá àgbà lóòótọ́. Ìyá àánú wọn dẹ̀ ṣe mí. Wọ́n tún ní Olúwo, mo kí yín. Kábíyèsí Ọ̀jájá, olórí ó túbọ̀ máa pọ̀ láàfin o. Happy 50th birthday, bàbá. Ẹ gbé dáyà jù báyìí lọ. Olórí gbogbo wọn, mo tiẹ̀ like báwọn olórí inú palace ṣe ṣe. Gbogbo wọn kọ́ ọmọ lùbọ́, kò sí jà, kò sí ta. Èwo ló kí ló fẹ́ fàjà? What can fàjà nígbà tó ń ṣe wípé gbogbo wọn náà níṣẹ́ lọ́wọ́, oil and gas wà bẹ́ẹ̀. Ṣé ò fẹ́nu ara ẹ̀gbọ́n ni kábíyèsí fúnra lára wọn sọ? Wọn ló lórí wá yí wọn ká nínú palace. Ẹ máa jayé ọba, ẹ máa jayé ọba ń ti yín. Ṣùgbọ́n bàbá, ẹ má fi ilẹ̀ Yorùbá gún lágídí o. Èmi ò sọ pé kẹ má ṣayé ọba, kẹ má fẹ́ là, ṣùgbọ́n ṣá ilẹ̀ Yorùbá ó yà á nídìí yín bàbá, á nídìí yín gan ni. Ìyá ẹ rí gbogbo àwọn olórí, gbogbo wọn náà níṣẹ́ lọ́wọ́. Ibẹ̀ kọ́ là ń lọ. Olúwo ti mọ gegele lórí gegele, ó ṣàfẹ́ sọ́ra ẹ̀, ó fẹ́ kóun dàbí ti Ọ̀ọ̀ni. Ó lè dán ní orí ni wọ́n lórí tó bá máa jọba nínú agogodẹ ló ti ń wá. Olúwo orí ni gbogbo ohun tó orí tí orí ni. Olúwo ní ó ti fi notice síta o, public notice ni: "I am imperial majesty, not royal majesty anymore." Olúwo kò yé mọ́ ọ̀rọ̀ yìí, ó ti bẹ́yìn yọ. Nǹkan ti ṣe Olúwo, confusion, gbogbo nǹkan lolúwo fẹ́ ṣe láyé, ó ti wà confused, ó ti lost. Olúwo ti finish honestly. Ṣáájú ẹ̀ ládẹ̀ ń rí. Ẹ̀yin ọmọ wo, mo ti ẹ̀ dúpẹ́ wípé arílára àwọn ọmọ wo tó ń dọ̀bálẹ̀ tí òye ilé ayé yé yẹn yo. Ìgbà tí ó ti sọ̀rọ̀, kí ló tún kù táwa fẹ́ sọ? Ṣùgbọ́n ìwọ̀nba tó kù á jómọ. Ẹ̀yin ọmọ wo, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ọmọ àlè àárín ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ torí èsì tẹ́ ẹ ń gbógun ti ọ̀run yín, tẹ́jọ́ ń ṣẹlẹ́yàmọ̀léyà, tẹ́lẹ̀ ń ṣẹ̀sín, ẹ jẹ́ sọ fún yín, kò ń ṣe àwọn mùsùlùmí òdodo. Ṣé bẹ́ẹ̀ ṣe máa lajú kalẹ̀ lélẹ́yìí, tẹ́ẹ̀dẹ̀ máa dúró títí dọjọ́ kàbẹ́yìn òrí pé ó ti wọ Olúwo lára gangan? Eré lẹ́dẹ̀ máa pẹ́ o. Ẹnu tèmi kọ́lẹ̀ ti máa gbọ́ pé ìyá tíṣà náà, ṣùgbọ́n àbá yín fi clue sí. Ṣé ẹ̀dẹ̀ máa máa wo Olúwo títí ọjọ́ kan ẹ̀ kàn dẹ̀ rí tá a mú agbádá ọrùn ẹ̀ tá a fàya pẹrẹgẹdẹ láàrin ọjà? Ṣé ẹ̀dẹ̀ máa máa wo abẹ́yìn ò ti rí pé ọ̀nà tó ń gbà lọ lélẹ̀? Ṣé ẹ̀yin olú, ẹ̀yin ará wo, ẹ̀yin àfáà ẹ̀ sultan àti ẹ̀yin ọmọ arábí táwọn iyẹ̀ mufti, ìgbà tó jẹ́ pé tọ́lúwo bá síwí gbabí, mufti àgbàbí, ta ló wá fẹ́ múra wọn báyìí? Nǹkan ti ṣe, abẹ́rẹ́ ti padà gbòdì. Ṣé mufti, ṣé bó ṣe máa máa wo Olúwo lélẹ̀ lọ́jọ́ kan tá kàn déédéé láàrin èrò, tá ṣí adé orí ẹ̀, tá mú gbèsè, tá fọ́gbẹ́ sínú ẹ̀ pú? Ṣé ìgbẹ̀yìn lẹ máa mọ̀ pé nǹkan ti ṣe Olúwo? Mo ti gbọ́. Public notice. I am Imperial Majesty, not Royal Majesty, Oluwo. The Oluwo of Iwo Land, Oba Abdulrasheed Akanbi, popularly as known as Teluwan, has explained the reason he wants to be addressed as His Imperial Majesty instead of His Royal Majesty. Oni Oluwo, who gave the directive through a signed statement posted on his Facebook page, command as the direct blood of Oduduwa national paramount crown from Iwo formation, among others. He noted that unlike many other towns whose kings were promoted from being Baale to Oba, Iwo never had a Baale, and as such, any Oluwo of Iwo should be addressed as His Imperial Majesty. Ó ní nítorí wípé kì í ṣe pé wọ́n upgrade from Baale to Ọba, wọ́n kàn déédéé jọba ní Ìwó. Torí ẹ̀ kí wọ́n má pè òun ní His Royal Majesty mọ́, Imperial Majesty lókù tó lóun fẹ́ máa jẹ́ báyìí. Ẹ jọ̀ọ́, mo ní nǹkan ti ṣe Olúwo, ẹ̀ kàn ń wò ó ni o, àbí kò ń ṣe Olúwo? Iṣẹ́ tí gbàgbé kó sọ pé òun emir ní some years back.
Ó ní emir ní kẹ́ máa refer òun sí. Nǹkan ti ṣe Olúwo báyìí wà láì kọ́tàkọ́tà mà lọmọkùnrin yìí ṣe. Ṣé Olúwo dẹ̀ ní bójú ilẹ̀ Yorùbá jẹ́ báyìí? Kò ní, èmi ò tí ì gbẹ́ pọ́ bá ya wèrè rí o. Àbólúwo ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀dẹ̀ ń wo máa yìí, bàbá yìí, ẹ wá nǹkan ṣe sí case ẹ, fojú lásán wo nǹkan ti ṣe máa yìí o. Some years back, ó ní òun emir, kò sẹ́ni tó rí ti ẹ̀rọ àtọ́ba àtìjòyè oníkálukú yá sọjú náà yá fọ̀párìn. Ìgbà tó pẹ́ títí, òun àti mufti brother ẹ̀ náà jọ sínwó ẹ̀ títí títí, ó pẹ́ ẹnu ọjọ́ 3 àbó gbọ́, mufti brother Dáúdà Umira ló bá kó àwọn alábòsí ẹlẹ́sìn tí wọ́n láwọn ṣẹ̀sìn kan, wọ́n náà kóra wọn lọ sọ́dọ̀ Olúwo wípé òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí ọba mùsùlùmí tá a máa ṣorí wọn nílẹ̀ Yorùbá. Mi ọ̀ wọ́n ló sultan lọ tún fi jẹ. Mo ní o mi hàn mi hìn mi hùn. Olúwo àtàbúrẹ̀ tí wáyà ọkọ o. Ṣàdédé ni mo rí fídíò, kò pẹ́ kò jìnnà ni mo ti rí gbogbo àwọn àgbààgbà ṣàkóṣàkó nílẹ̀ àgbà ẹ̀sìn mùsùlùmí nílẹ̀ Yorùbá. Àfìgbà tí mo rí wọn ni wọ́n bá lọ sí palace bàbá wa, kábíyèsí ọba Awùjalẹ̀. Ó ṣáà ti rí fídíò yóò wà lórí Facebook, mo gbé síbẹ̀ pẹ̀lú sábìtíkẹ́ tó ń ṣaná ṣàràṣàrà, certificate ṣàràṣàrà. Wọ́n sì wọ aṣọ wọn yẹn fún Olúwo náà, Olúwo gẹ́ra, fún bàbá Awùjalẹ̀. Gbogbo àwọn àgbààgbà ẹ̀sìn ilẹ̀ Yorùbá, ọmọ kan tó sọ, wọ́n ní bàbá Awùjalẹ̀ ní gbogbo wọn yàn gẹ́gẹ́ bí ọba Yorùbá tó máa ṣe aṣojú gbogbo mùsùlùmí nílẹ̀ Yorùbá, the whole of Yorùbá land. Kò ṣe Yorùbá land nìkan o, àti Ẹ̀dó àti Delta. Olúwo ẹ̀sìn ẹ̀sìn tẹ́ bá wá rí mọ́fìtì tó wá mú ẹnu, a máa ṣe báyìí bí ẹnu ejò, bí ìgbà tẹ́jọ́ tó bá fẹ́ swallow ọ̀pọ̀lọ́. Alúwèé láyà amúra kankankan, mi ìmẹ̀yàn tó ń halẹ̀ mọ́ mi, ìmẹ̀yàn tó ń bọ́ mi, ìmẹ̀yàn tó rán ìyá ẹ̀ mi ìmẹ̀yàn. Àmọ́ ní ìwọ àti bírọ́dẹ̀ Olúwo lára nílẹ̀ Yorùbá, ẹ̀ wọ ara ẹran, ẹ̀kún ara ẹran àti minus yín. Ó rí wípé kò sí gbogbo nǹkan gidi tí àwọn àgbààgbà, àwọn ọba lọ́balọ́ba àti baálẹ̀ baálẹ̀ mítì tí wọ́n ṣe àpérò oríṣiríṣi tó lọ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, èmi ò rólúwo ń bẹ̀ o. Bó ti ẹ̀yẹ pọ̀pọ̀lọpọ̀ ò hàn sórí social media, ṣùgbọ́n gbogbo àwọn eléyìí tí mo rí tán fi hàn mí wà láì kò sí Olúwo ń bẹ̀. Olúwo wọn ti minus ò sí lára ọba ilẹ̀ Yorùbá, wọn ti túṣẹ́ pé mọ́ ẹ lọ́wọ́ ráyé ẹ máa ṣẹ̀sìn kiri kó ló ń ṣẹ̀sìn ní mọ́tí sọ. Olúwo náà yàn, Olúwo ní nìkéni bó ṣe ń ṣe gàràgàrà tó múra lọ́nà tán. Olúwo ni ọba, òun ní gbogbo àwọn mùsùlùmí òun láyàn gẹ́gẹ́ bí ọba lórí wọn. Àfìgbà táwọn òríjínà àgbààgbà ẹ̀sìn nílẹ̀ Yorùbá tó lọ mú bàbá ọba Awùjalẹ̀, àwọn ni wọ́n padà yàn gẹ́gẹ́ bí ọba lórí ẹ̀sìn mùsùlùmí káàkiri the whole of Nigeria. Mo ní Nigeria, the whole of Yorùbá land. Wọ́n tún wá extend ẹ̀ lọ sí Delta, wọ́n tún wá nawọ́ yẹn lọ sí Edo. Edo àti Delta gan gbà fún bàbá Awùjalẹ̀. Ìdí ọ̀tìká wa máa nà ṣan, á máa nà ṣan lẹ́yìn. Ẹ ti finish, ẹ ti finish. Tá ẹ bá wá rí ẹ̀sìn tí àwọn èèyàn fi Olúwo ṣe lórí Imperial Majesty tó lóun fẹ́ ṣe, ẹ jẹ́ sáré gbé yín trabayé kí n ka díẹ̀ nu comment. Ṣùgbọ́n ẹ̀yin commentator wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ yín ò lè rọrùn o. Ṣé ẹ ti ní Olúwo sínú tẹ́lẹ̀ ni? Ṣé ẹ ti ní Àkànbí sínú tẹ́lẹ̀ ni? Jẹ́ sáré gbé ẹ débẹ̀. Eléyìí ní, "With this Ali Express crown, you still fighting for Imperial Majesty title." Oníkàtìkàtì ọmọ Ìwó, ṣorí nǹkan tán pé ẹ oníkàtìkàtì ọmọ Ìwó. Eléyìí ní, "This Rashidi guy sef." Eléyìí ní, "Which highest position is he occupying? If not that Ifa and Afobajes are blindfolded with dollars and pick him as the candidate over the authentic owner." Amúgbó oníkàntànkàntàn tó tún ras í Olúwo náà bá wí o. Òun ló tọ̀nà wọ́rọ̀ tó lóun fẹ́ di Imperial Majesty o. Is this one a king or an administrator? Question mark. Where were you when he gave himself the title of an emir and suddenly wake up to be addressed as Imperial Majesty? Afọ́fúngbẹ́mọ amúgbó lásánlásán. Ó Eléyìí ní, "You endorse Amugbo, a disgrace entity to the Yoruba race. Good for nothing. Have you heard of any Oba condemning culture and tradition in exchange for favour and personal gain?" Eléyìí ní kí Olúwo kó ṣe kí ni, kó gbẹ́nu ajá ẹ̀, kó gbé wọmí, kó tẹnu ajá ẹ̀ bọ̀gbẹ́. Ó ní, "Shut up. There are only five imperial majesties in Nigeria: Ọọ̀ni of Ife, Aláàfin of Ọ̀yọ́, Ọmọnàbà Nẹdó, Awùjalẹ̀ of Ìjẹ̀bú and Sultan of Sokoto. Èwo ni kíláàsì ọba Ìwó ló fìtìn sí àwọn tó kàkálẹ̀ yìí?" Olúwo nọ́mbà wí o. Olóòfẹ́ gbọ́, wọ́n ti bójú ẹ̀ jẹ́, ìwọ ló tọ́nà wọ́rọ̀ o. Eléyìí ní wèrè amúgbó ti ìlú Ìwó, imperial kọ́, imperial leather ní ẹlẹ́nu bíi ìfura adìyẹ. Àṣẹ ti ní sínú tẹ́lẹ̀ níṣẹ́. Why not terrestrial majesty? Eléyìí ní, "With all due respect, sir, what have you done in Iwo to deserve this, to deserve that title?" Eléyìí ní, "Emir don tire you." Ah, wàláhì, comment yìí sọnù ni mi ìrírú èrí. Eléyìí ní, "Imperial leather no go back to o wèrè." Ah, Olúwo ṣẹ̀sìn awóró. Eléyìí ní, "Farouk don miss lace baba loud this evening again." Olúwo wá ní kó ṣáná sí loud. Olúwo ṣáná sí loud yẹn. Eléyìí ní, "Olú of wọ́nranwọ̀nran land, you dey smoke igbó" lélẹ́yìí kọ síbẹ̀. Eléyìí ní, "Imperial soap ńkọ́?" Eléyìí ní, "Yahoo boy doesn't know what he wants again. You said before that you emir. Why are you associated yourself to Oduduwa again? We all know Oduduwa got nothing to do with Islam or Muslim. In fact," eléyìí ní, "Say no to drug. The man need urgent medical attention. Cross check your history, please." Ẹ jẹ́ ń dánu dúró, ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Mi ìrírú ẹ̀sìn àti irú àbùkù bẹ́ẹ̀ yẹn fún orí adé. Kí ló dé? Bàbá Ọ̀ní láti ẹ̀yìn sọ pé wọ́n lọ káàkiri party, wọ́n ń ṣe candy, àwọn èèyàn dẹ̀ sọ pé kọ́tẹ̀ máa jókòó sí palace, kì í ṣe irú títí ẹ̀ yìí. Olúwo ṣe ẹ̀sìn number one. Ah, gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ṣé ẹ rí nǹkan tó kù? Ṣé ẹ rí tá a bá ń pariwo tí irú èmi bẹ́ẹ̀ tí bá ń sọ wípé dìde, ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Ẹ̀yin bàbá àwọn yẹ má bára yín jà mọ́. Ẹ̀yin ọba, ẹ̀yin baálẹ̀, gbogbo yín, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má bára yín jà mọ́. Àsìkò tá a wà yá nídìí ìjà. Ìgbà tẹ̀yin àgbààgbà bá ń ṣe báyìí, kí ni káwa ta ọmọ tá a wà lábẹ́ yín, kí lẹ fẹ́ ká ṣe? Bẹ́ẹ̀ wọ́n sí Yorùbá, ẹ̀yin lẹ lọ́ta ẹ̀bọ̀ ẹlẹ́ṣẹ̀ iwájú, bẹ́ẹ̀ ni tẹ̀yìn ń wò sáré. Ṣé a lè máa wo ìwà tẹ̀ ń wù yìí, a lè máa wò ó sáré báyìí sìn? Ayé sì yìí wà fún yín láti tọmọlúàbí yín ṣe. Ẹ ṣe nǹkan tó máa make wa proud of you, tá a fi máa sọ pé ẹ̀yin àgbààgbà wa, no, in fact, a lè kúrú ká ga lórí ìmàta yín. Ẹ má máa bójú wa jẹ́ all the time. Ẹ tú ilẹ̀ bàbá wa ṣe. Ẹ jẹ́ kí eku ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ. The only place tí mo ti máa ń rí yín, party ni mo ti máa ń rí ẹ̀yin ọba, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ṣé party lẹ wálé ayé wá ṣe ni? Ṣé ìgbà ayé àwọn bàbá Awólọ́wọ̀, ṣé wọn kì í ṣe party náà ni, tó ṣe wá jẹ́ wípé party lọ́rùn títí yín nísìn? Tẹ bá tẹ lọ sí party, tẹ bára yé party, tẹ ya fọ́tò, tẹ fọmọ yín lọ́kọ, tẹ fi ọkùnrin àtobìnrin, tẹ ẹ ṣèǹjì àwọn ọmọ yín, tẹ ẹ ṣèǹjì business, ó ti tán. You don't care about Yorùbá land anymore. Talk less of pé kí ẹ̀ nípa wa. Ẹ̀yin ara yín wíwí yín lẹ́jọ́ ń ṣe. Kódà irú nǹkan bẹ́ẹ̀ yóò dáa, irú nǹkan bẹ́ẹ̀ yóò dáa. Ẹ ṣàtúnṣe o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rí wípé Olúwo kọjá yẹ? Bàbá Ọ̀ọ̀ni, ẹ ti gbìyànjú. Ẹ má lọ kí Olúwo ní palace ẹ̀ mọ́, ẹ má jẹ́ kó fojú yín rẹ́dẹ̀rẹ́dẹ́ mọ́. Ṣùgbọ́n ṣá, mo gbé fún yín bàbá, mo gbé fún yín kábíyèsí. Ẹ̀ṣẹ̀ ọba jẹ́ kó pẹ́pẹ́pẹ́, àṣẹ apẹ́kànrin kése. Ẹ tún kí ní ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ yẹn, tún kí pé Olúwo ẹ kí o. Ẹ ti fi àgbà hàn, ọmọ kọ́ ni yín wà láì original. Ẹ ní ìdí DNA test ibi tá a bá dé pẹ̀lú nǹkan tí mo rí, tí mo gbọ́ ẹ̀, ọmọ kọ́ ni yín. Ẹ ra ìdàn bàbá. Ṣùgbọ́n ẹ tún ilẹ̀ Yorùbá ṣe o. Wo bá mi mú fídíò èkó, bá mi pe dọ́dọ̀ kábíyèsí Ọ̀ọ̀ni pé mo kí wọn, kí wọn, mo kí wọn fún tàjọ bí ọjọ́ bí wọn o. Wọ́n á sì gbé dáyà jù bẹ́ẹ̀ lọ lóyún tọdún tó ń bọ̀. Wọn ò ní dìde ìṣẹ́jú kan fún yín kábíyèsí. Bá mi ṣí ẹ̀ kó dọ́dọ̀ tẹ̀lú wọn. Bá mi pè káàkiri. Ṣé ó ti bá mi subscribe sórí YouTube channel? Ó ti máa ń jà jù, ìbínú ẹ̀ ti pọ̀ jù, gbogbo nǹkan ló mú le kokoko. Bá mi subscribe, kò take anything away from you. Drop your comment. Kí ló rí síbí? Ẹ̀sìn rèé, wàhálà ń ṣẹlẹ̀, àṣẹ wàhálà tó tó báyìí ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Òwí tèmi.